Nǹkan yán àrà mẹ́rìírí mo rórí ológbò látẹ. Òun ni ìròyìn eléyìí jẹ́. Apọ̀rọ̀ yìí lọ́wẹ̀ ó ń làárọ̀ nínú. Àwọn ajínigbé mà tún gba ọ̀nà àràmàǹdà ṣẹ́yọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè àwọn ohun kàyéfì mẹ́rìírí. Àwọn ajínigbé mà ti ń béèrè owó tó tó tírílíọ̀nù lọ́nà 40 náírà, ₦40 trillion, ọkọ̀ Hilux 11 àti 150 ọ̀kadà lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé. Ṣèbí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ní nǹkan bíi ọdún 5 sẹ́yìn làwọn ajínigbé ń béèrè owó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé. Nígbà tó bùṣe gàdà, wọ́n bẹ̀rẹ̀ sí ní gba òbítíbitì owó àti àwọn nǹkan tẹnu ń jẹ. Ṣé ẹ rántí pé láìpẹ́ yìí ní àwọn ajínigbé jí olórí ọba Samuel Aremu tó ti wọ́ káàlẹ̀ sùn gbé lẹ́yìn tí wọ́n pa ọkọ arábìnrin yìí tó jẹ́ ọba Olùkóró ti ìlú Kóró? Wọ́n jí aya rẹ̀ gbé. Lẹ́yìn tí wọ́n jí aya rẹ̀ gbé tí wọ́n gba mílíọ̀nù lọ́nà 40 náírà, wọ́n tú u sílẹ̀. Bẹ́ẹ̀ wọ́n tún jí àwọn akẹ́kọ̀ọ́ gbé ní ìpínlẹ̀ Èkìtì níbi tí wọ́n ti gba ọ̀kẹ́ àìmọye owó. Lẹ́yìn èyí, wọ́n tún gba àwọn nǹkan tẹ́nu ń jẹ lóríṣiríṣi bíi noodles, ìrẹsì, ọtí àti àwọn nǹkan míì tó fi mọ́ àwọn ọtí ìfẹnujá. Àìtètè pẹ́kan òrókò ńlọrọ̀ yìí ó wá ti wá digi ńlá sórílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn tó sì ti bẹ̀rẹ̀ sí máa gba ẹbọ ńláńlá. Àwọn ajínigbé tó gbé àwọn èèyàn ní ìpínlẹ̀ Kaduna sọ pé tírílíọ̀nù lọ́nà 40 náírà làwọn fẹ́ gbà gẹ́gẹ́ bí owó òtúsílẹ̀ kó tó di wípé wọ́n tú àwọn èèyàn tó wà lákàtà wọn sílẹ̀. Lọ́jọ́rú ọjọ́ 28 oṣù kejì ọdún 2024 ní àwọn ajínigbé ya bo agbègbè kan tí wọ́n ń pè ní Anguwan Auta ní Gonin Gora tí wọ́n sì pa èèyàn méjì, wọ́n tún jí àwọn èèyàn mẹ́ta míì gbé. Ọjọ́ 4 lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ni àwọn aláburú yìí padà sí abúlé náà tí wọ́n sì jí àwọn èèyàn 13 míì gbé. Àìmọye àwọn ọ̀dọ́ abúlé yìí ló dí ojú òpópónà márosẹ̀ Kaduna sí Àbújá tó jáde sí Gonin Gora kọjá. Wọ́n láwọn ṣe bẹ́ẹ̀ láti fi ẹ̀hónú hàn sí ìjọba lórí ààbò tó ti mẹ́hẹ lórílẹ̀‐èdè yìí. Ìyàtọ̀ sí eléyìí, láìpẹ́ yìí ni àwọn ajínigbé tún ṣòro bíi àgbọn ní ìpínlẹ̀ Kaduna tí wọ́n jí èèyàn 150 gbé. Púpọ̀ wọn ló jẹ́ akẹ́kọ̀ọ́ tá a sì gbọ́ pé ṣàṣà ní ìdílé tí kò ní ọmọ nínú àwọn tí aláburú yìí jí gbé. Àwọn ọdẹ ìbílẹ̀ àti àwọn ikọ̀ ológun gbìyànjú láti wá àwọn èèyàn tí wọ́n jí náà gbé rí, ṣùgbọ́n pàbó ló ń já sí. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé àwọn ajínigbé yìí wọ́n ń ṣọṣẹ́ ni. Bẹ́ẹ̀ láìpẹ́ ní ìròyìn gbé jáde níbi tí wọ́n ti kéde àwọn ìlú kọ̀ọ̀kan táwọn ajínigbé ọ̀hún ti fojú sí láti lọ ṣọṣẹ́ kí wọ́n sì ṣòro bí àgbọ́n. Bó tilẹ̀ jẹ́ pé ilẹ̀ káàárọ̀ òjíire kò sí lára àwọn ìlú tí wọ́n mẹ́nu bà yìí. Àwọn ìpínlẹ̀ lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ ẹ̀yà Haúsá ní púpọ̀ àwọn ìlú tí wọ́n sọ wípé ìjínigbé máa gògò sí yìí wà jù. Ṣùgbọ́n ṣé ẹ rántí wípé àìfẹ̀lẹ̀kébòsí ńkọ́ ní òjá fẹ̀lẹ̀ jò, bẹ́ẹ̀ kẹ̀rẹ́ ikú tó ń pa ojúgbà ẹni, òwe ńlá ló ń pa fúnni. Ọ̀rọ̀ àwọn ajínigbé ti wá kọjá ohun àákànmójútó lásán, àfi ká fi gbogbo ara tó, nítorí bí a bá tètè gbé ìgbésẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé hurun hẹ́rẹ́ wọn èyí tó ti ń wáyé ṣáájú yóò padà máa gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn. Àwọn ajínigbé náà tí wọ́n jí àwọn èèyàn ọ̀hún gbé, gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ sẹ́ríkì abúlé Gonin Gora tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, ìyẹn John Yusuf, ṣàlàyé wípé lọ́jọ́ Ajé ní ìṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹlẹ̀ léyìí tó jẹ́ pé ó bani lọ́kàn jẹ́. Wọ́n ní bó tiẹ̀ jẹ́ wípé àwọn ajínigbé náà láǹfààní láti jí àwọn tí wọ́n jí gbé ọ̀hún sá lọ, tí àwọn ò sì gbúròó àwọn èèyàn tí wọ́n jí gbé náà. Ó sọ wípé lẹ́yìn òrẹ́yìn ni àwọn gba ìpè látọ̀dọ̀ àwọn ajínigbé náà. Yusuf sọ wípé láti ìgbà tí òun ti gbọ́njú tóun sì ti délé ayé, òun fẹ́ẹ́ lè sọ wípé òun kò gbọ́ iye owó tí àwọn ajínigbé yìí dárúkọ tí í ṣe 40 tírílíọ̀nù náírà. Kì í ṣe mílíọ̀nù o, kì í ṣe bílíọ̀nù, tírílíọ̀nù náírà ní, ìyẹn ₦40 trillion. Ẹgbẹẹgbẹ̀rún ọ̀kẹ́ àìmọye owó ńlẹ́lẹ́yìí jẹ́. Yàtọ̀ sí eléyìí, àwọn ajínigbé náà tún sọ pé Àwọn fẹ́ gba ọkọ̀ Hilux 11 àti alùpùpù tuntun 150, 150 motorcycle, àti Hilux van tó tó 11. Yusuf ní níbo la ti fẹ́ rírú owó yìí? Ó ní kódà bí wọ́n bá ta gbogbo abúlé léyìí tó jẹ́ pé àwọn abúlé alámúlégbè àti ìpínlẹ̀ yìí, wọn ò lè rí 40 tírílíọ̀nù náírà. Ó ní kódà bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe sọ pé òun jẹ́ orílẹ̀-èdè tó, wọn kò tí ì gbé àbá ìṣúná 40 tírílíọ̀nù náírà kalẹ̀ rí. Ń làwọn ajínigbé náà wá ń béèrè fún yàtọ̀ sí owó tí wọ́n fẹ́ gbà yìí, ìyẹn 40 tírílíọ̀nù náírà, 40 trillion naira. Wọ́n tún ń fẹ́ gba ọkọ̀ Hilux 11 àti ọ̀kadà, ìyẹn motorcycle, 150 pieces. Ẹ rí i pé nǹkan ti dórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. John Yusuf ké gbàǹjarè sí àwọn aláṣẹ tó sì ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ajínigbé yìí ti ya wọ abúlé àwọn láàrin ọ̀sẹ̀. Gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé, ó ní èèyàn mẹ́ta ni wọ́n jí gbé nínú ìkọlù àkọ́kọ́. Ó ní ní ìgbà kejì, èèyàn 13 ni wọ́n padà wá gbé, tí àpapọ̀ èèyàn tí wọ́n jí gbé sì jẹ́ 16. Ó ní igbó kìjikìji tó yí àwọn ká níjọba ìbílẹ̀ Birnin Gwari jẹ́ nǹkan tó mú kí àwọn wà nínú ewu. Ó fi kún un pé ó tó àsìkò tó yẹ kí wọ́n ṣe àgbékalẹ̀ ibùdó àwọn ọmọ ológun láti lè dẹ́kun àwọn aláburú yìí, pàápàá láwọn igbó ọba àti àwọn igbó kìjikìji tó yí wa ká. Bákan náà ló rọ ìjọba kí wọ́n ṣàánú wọn láti abúlé wá títí dé Birnin Gwari gbó. Ó ní gbogbo ẹ̀ ló kún fún ìwọ̀n kìlómítà 150 tó jẹ́ wípé igbó òun náà ló yí wọn ká. Bẹ́ẹ̀ náà ló sọ pé igbó yìí kan náà ló wà láàrin àwọn ní Gonin-Gora títí tó fi dé ìpínlẹ̀ Niger. Àwọn tá a rí la sọ. Ṣé ẹ rò pé àkókò ti tó fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti sọ́bàǹtẹ́ báyìí? Nítorí àwọn ajínigbé ọ̀hún wọn ò mà dúró kékeré mọ́, wọn ò mú léré, kódà wọn ò mú lérèfé. Wọ́n ti bẹ̀rẹ̀ sí í máa dáṣà mo kí ọ kí ọ nítorí wọ́n ti ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá. Àwọn ajínigbé náà ti wá sọ ìjínigbé dóúnjẹ òòjọ́, wọ́n ti sọ ọ́ di ohun àmúyangàn tó fi wá di wípé wọ́n ń béèrè fún òbítíbitì owó. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé láwọn ọdún díẹ̀ sẹ́yìn, ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ni wọ́n sì ń béèrè fún. Nígbà tó yá, àwọn atiláwí náà ààyè gba tápà wọn, wọ́n bẹ̀rẹ̀ sí í kọ́lé ìgúnnu, wọ́n ń béèrè ọ̀kẹ́ àìmọye owó tó wáá fi dé èyí tí wọ́n wá ń béèrè tó jẹ́ ohun tó yani lẹ́nu tó sì gbẹnu tán. Kí wàá lọ́nà àbáyọ? Ọ̀pọ̀ ń sọ pé àwọn tí wàá fi sípò adarí àwọn gógó ni onílù tó ń lù fún ìrùmí tó ń jó lórí omi. Bẹ́ẹ̀ ọ̀pọ̀ ń sọ wípé níṣe ni àwọn adarí yìí fi ń pawó. Àwọn kan ní wípé wọ́n ti gba àbọ̀dè ní, wọ́n ti gbàbẹ̀ tẹ́lẹ̀. Ṣebí tí ẹnu bá jẹ tán, ojú á tì ní. Bí èèyàn bá sì ti jẹ dòdò, irú wọn kì í lè sòdodo. Ṣùgbọ́n ṣá, ètò ààbò, àìsí ètò ọrọ̀ ajé tó pinmirin, ètò ọrọ̀ ajé tó ti dojú kọlẹ̀, ká má wàá sọ wípé táwọn ajínigbé yìí tó tún wá ń peléke sí i, kí wàá ní ká ṣe? Àkókò ti tó fẹ̀yìn Àgbẹ̀kọ̀yà, ẹ̀yin ọlọ́dẹ ìbílẹ̀, ẹ̀yin ẹgbẹ́ OPC, gbogbo ẹ̀yin ẹgbẹ́ elétò ààbò láti dìhámọ́ra ogun ká fọwọ́sowọ́pọ̀ bí gba ẹ̀kẹ́ ṣe ń fọwọ́ tilé tí igba láàmú fọwọ́ tògiri láti dẹ́kun irú ìjínigbé báyìí lápá ilẹ̀ kóòtù òjìrè. Ó ṣe pàtàkì nítorí ikú tó ń pojú gba ẹni, òwe ló ń pa fúnni.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tẹ̀ntẹ̀ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà.
Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò. Láti port, ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi